Ó ta kókó, ó ta kókó, ó ta kókó. Ìmọ̀ràn yìí lọ rí kọ́ la ò mọ̀, àìgbàmọ̀ràn ní ọ̀jẹ̀bí ọ́. Àmọ́ bójú. Ìyá ń lọ ń lọ. Àmọ́ bẹ́gùn kọ pẹ́lẹ́ bó kàbàjà ta lọ́rẹ̀ mọ́ o. Àfàmàwò mọ́rọ̀ lọ́rẹ̀ mọ́ o. Ó la kókó kò ṣe tó kó lóye kó wá fò égbé. Àwọn gbogbo yòó. Àìgbàmọ̀ràn ni ó jẹ̀bi o. Ìmọ̀ràn àgbàjọ ni ó jẹ̀bi o. Ayé rẹ̀ ìyẹn ń bẹ̀. Ó ta kókó, ó ta kókó.
Àǹtí ẹ̀jẹ̀ ìjọ máa mú fẹ́ bẹ̀rẹ̀ látàárọ̀ kẹsẹ̀ bá wà rẹ̀ ó gbogbo ọjà wípé náà.
Ó wù mí kí n bá yín rà á. Àmọ́ iye tó ń dalẹ̀ yẹn pọ̀ jù. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó rojú. Ọ̀pọ̀ ènìyàn ló wà ń ta tí wọ́n mọ ibi tí a wà.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀ àǹtí o, ó wù mí ká lè understand. Tó bá ṣe wá láti factory, ó ti ní iye tó ti bá wa. So kó tó dọ̀dọ̀ wá mi báyìí ká tó fi gain wá sí àǹtí ẹ̀ẹ́dẹ̀ jẹ́ bá wa rà.
Àwa náà ń gbìyànjú nǹkan ẹ̀ṣọ́ ara ni. Ah, nígbà tí kì í ṣe oúnjẹ.
Madam, ó dẹ̀ máa wù mí kẹ́ understand o. Tá bá rà láti factory, ó ti lé iye tó bá dé.
Ọ̀rẹ́ mi, báwo ni?
Wọ́n òkè.
Ẹ káàbọ̀.
Báwo ni? Ọ̀rẹ́ mi, gbogbo nǹkan tó ń sọ látẹ̀ǹkan ni mò ń gbọ́. Ẹ kí ló dé tó ń ṣàròrò? Kò bá oyin wá láti factory, tó bá gbà máa tà fún ẹ.
Mo fẹ́ rà á, àmọ́ àkó mi ló ń ṣe òjòrò.
Kò bóyá wá láti factory. Ọlá omi tí ilẹ̀ ẹja tí wàá fẹ́ mú. Tómi bá tán lẹ́yìn ẹja, àṣírí ẹja tún nìyẹn. Ó jẹ́ máa enjoy ẹ̀ gan-an.
Ok, ṣé kí n bẹ́ẹ̀ fi 5,000 sí?
Okay, mi ò mind. Ó ṣe gan. Wo bá mi kò fún. Mo ní àwọn Italian slippers fún mi bẹ̀rẹ̀ tó tún wà okay. Máa wọ̀ jẹ́ ká lọ wọ̀ náà.
All right.
Àwọn rẹ̀, àwọn lovely slippers tí mo ní rẹ̀. Mo yellow bag very fine. Mo ready.
Ó dẹ̀ fine o. Very lovely. Ah, mo like green yìí.
Mo sọ fún ẹ náà, mo láwọn lovely things. Mo lè lọ.
Èèyàn lè wọnú ṣọ́ọ̀bù ẹ̀ kó má dá gbèsè. Kí mo ṣáà máa fi hàn sínú gbèsè.
Mo ní POS o. Ọ̀rẹ́ àwọn ilé náà.
Oh, hello there. Mo ti fẹ́ dé ṣọ́ọ̀pù ọ̀dọ̀ ẹ o. Mo ti fẹ́ dé ṣọ́ọ̀pù ọ̀dọ̀ ẹ ń sìn. Ṣó ti ready ṣá? Ṣé kìí ṣe pé tí n bá ti débẹ̀ ń sìn ló ṣẹ̀ṣẹ̀ máa fẹ́ máa ṣe àwọn nǹkan kan àbí nǹkan míì? Ìwọ ló wọ̀, ìwọ ló wọ̀. Máa dọ́dọ̀ ẹ̀ sìn.
Ayé rẹ̀ ìyẹn ń bẹ̀. Ó ta kókó, ó ta kókó, ó ta kókó. Ìmọ̀ràn yìí lọ rí kọ́ la ò mọ̀, àìgbàmọ̀ràn ní ọ̀jẹ̀bí ọ́. Àmọ́ bójú farabalẹ̀ àrí.
Ẹ kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ọlọ́gbọ́n ló láyé. Bọ́lájí Mariam ní orúkọ tèmi. Kókó ọ̀rọ̀ pàtàkì tí mo mú wá sórí ètò fún yín lónìí, òun ní ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan tó máa ń fa àríyànjiyàn kárí ayé. Ṣọ́lọ́mọ ló láyé ni tàbí olówó? Tí oko ò bá jìnnà, ilá kì í gorí ebè. Kí lá oko ẹ bá wa dá sí i. A ti lọ sílé ìwé ọ̀tọ̀ọ̀tọ̀ méjì láti lọ mú àwọn akẹ́kọ̀ọ́ méjì wá láti bá wa dá sọ̀rọ̀ náà. Ṣé ọlọ́mọ ló láyé ni tàbí olówó? Akẹ́kọ̀ọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú. Ẹ ṣé olóòtú.
Orúkọ tèmi ni Samson ọmọ Òsénì. Owó jọmọ lọ. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní owó ní tòun ò bá sí nílé, Kí ẹnikẹ́ni má ṣe dábàá lẹ́yìn òun.
Mọ́mísí, mọ́mísí,
Olówó ṣohun gbogbo tán, béèyàn
Kí ni?
ẹ má bínú, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
bá bímọ tí ò rówó tọ́, irú ọmọ bẹ́ẹ̀ á máa dọmọ lọ́mọ. Kí Ọlọ́run bá má jẹ́ kí ọmọ wa.
Ẹ jọ̀ọ́, lórí kíní tá à ń wò yìí náà ni, ẹ dákun, ṣé ọmọ ló jowó lọ ni àbówó ló jọmọ lọ?
Irú ìbéèrè àpọ̀dà wo ni? Ẹ́ kí ló dé tó wá jẹ́ mi ló ń béèrè lọ́wọ́ ẹ̀? Tí n bá tiẹ̀ dá ẹ lóhùn, kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ fún mi lówó ni?
Mọ́mísí, mo ní tìrì.
Wo wo wo, jọ torí ọlọ́mọ ìráyè ẹjọ́ ṣoṣo ti gbọ́. Tó bá fẹ́ mọ ètò jura wọn lọ́nà méjèèjì, tó bá ti parí program yẹn, àwọn numbers tó bá display lórí screen, kò call rẹ̀. Àbí kò dẹ̀ lọ bí Google léèrè.
Ẹ ṣe tó wá jẹ́ pé tí gọ́gùn ni, ẹ yà mí ń fóònù yín kí n fi sáàsì.
Kó o fi ṣe kí ni?
Kí n fi sáàsì fún ọ lórí gọ́gùn.
Kó o fi sáàsì. Kó o fi sáàsì. Kó o fi sáàsì kọ́. Kó o fi eléwé ran ni. O ò lọ́pọlọ rárá àti rárá. Search. Say it.
Search.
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 Ah, ó ti ya wèrè. Ó ti sẹ́wọ́n, ò lọ́pọlọ rárá. O ò lè mú anything tó máa fi kú. Ọlọ́run jẹ́ kó rọ́kọ̀ fẹ́.
Ẹ̀rọ o.
Ta lẹ̀rọ?
Olólùwà mi, ẹ̀rọ.
Ẹ̀rọ. Mo jẹ́ ṣọ̀gbọ́n àbí?
Ẹ̀rọ.
Mo jẹ́ ṣọ̀gbọ́n àbí?
Ayé ò ní sọ pé ṣe jèrè sẹ́yìn.
Èmi ni mo jẹ́ ṣọ̀gbọ́n tó padà.
Iṣẹ́ ò ní sẹ́yìn mọ́ mi.
Èmi ni mo jẹ́ mọ́ mi. Yé! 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 Mọ̀mísí! Mọ̀mísí!
Olóòtú, kí orí ẹni má jẹ́ ká fi ọmọ ọlọ́mọ ṣọmọ ni. Mo kí yín olóòtú, mo kí ẹ̀yin tí ẹ̀ ń wà nílé náà. Orúkọ tèmi ni Kẹ́hìndé ọmọ Ṣóyèbọ̀. Ọmọ àgbà bọ̀, wọ́n sọ wípé àìmọ̀nà ejò òun ló jẹ́ kí ejò sọnù sí àjò. Irọ́ pátápátá ni wípé owó ju ọmọ lọ. Olóòtú, ọmọ, ọmọ láṣọ, ọmọ nìgbà, ọmọ ládùn, ọmọ lóyin, ọmọ nìbẹ̀rẹ̀, ọmọ lòpin ọlá, ọmọ lòpin ọlà, ọmọ láyé.
My dear.
Olóòtú, orúkọ tí a bá pe ọmọ pátápátá òun ni ọmọ jẹ́.
Ẹ mọ owó program yìí ni.
Olóòtú, olówó ayé kan ò lè ra ọmọ.
Ó dẹ̀ wà interesting gan, seriously. Ohun tó tiẹ̀ interest mi ń pa ẹ̀kọ́ gan rẹ̀.
Bí wọ́n bá bú ni lẹ́yìn, ọmọ sọ fún ni.
Mo tí wọ́n ń debate lórí ni. Wọ́n wá ń fa lọ́tún lọ́sì lórí nǹkan tí wọ́n ń sọ lórí debate yẹn pé ṣé owó ló ju ọmọ lọ ni àbí ọmọ òun ló ju owó lọ.
Bá a bá kú tán, ọmọ ẹni ní jogún ẹni. Bá a ní ilé erin, bá a ní mílíọ̀nù, àwòrán lásán lásán ni gbogbo wọn.
Olúkálùkù wá ń sọ lọ́tún lọ́sì, ẹnìkan lọ́mọ ló ju owó lọ, ìkan ní owó ló ju ọmọ lọ.
Bá a bá kú tán, tẹni ẹlẹ́ni ni. Olóòtú, ọmọ ní kára, torí pé ọmọ ló láyé.
Wọ́n ṣà ń gbé sọ́tún, wọ́n ṣà ń gbé sósì. Mo ti wò pé tí n bá ti dìde ń bí nsìn máa bẹ ní bedroom lókè pé èwo ló rò pé ó jura wọn lọ nínú méjèèjì nínú owó àtọmọ?
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì, ṣùgbọ́n ẹ jẹ́ ká fún àwọn aráalé láàyè kí wọ́n bá wa dá sí i. Bóyá olówó ló láyé ni tàbí ọlọ́mọ.
Méjèèjì náà ni.
Méjèèjì kọ́, ọmọ ló ju owó lọ. Ẹ ló dé, ọmọ òun ló ju owó lọ. Àwọn bàbá wa sọ, wọ́n sọ títí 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 tí àwọn tó tún kọrin wọ́n tó fi kọrin. Wọ́n ní ọjọ́ tá a bá kú lowó ṣègbé ọmọ ní kára.
For all classy, beautiful, and lovely ladies out there, here comes Zanzi Spa and Salon to enhance your beauty.
Ọmọ ní kára o. Tó bá ti yá tá a bá ti dògbó ọmọ ní kára.
Zanzi is here for polished hair you can't resist, facials, body massage, manicure, pedicure, hair and makeup, bridal package, and many more.
Ọmọ ní kára o. Yéé ọmọ ní kára bòbò.
You can indulge yourself in our over 40 signature spa services and treatments with all imported equipment and standard second to none. Also available is male and female boutique, leather bags, purses, dresses, and unisex accessories.
Ó ti sú mi, kò dẹ̀ ti sú èmi fúnra mi.
Zanzi is located at number 1 Jubilee Road, CMD Road, beside McDonald Main Gate, Ikeja, Lagos.
Ìjọ tó bá sú mi, ó tí mo ti ń bá ẹ sọ yẹn wàá mọ̀ lọ́rùn. Èmi ń sọ̀rọ̀ ọmọ fún ẹ, ò ní ka ọ̀rọ̀ tèmi kún. Dubai ó important sí ẹ ju kó lọ́mọ lọ. Ọjà jàǹkara ó important sí ìwọ ojú kó ní ọmọ lọ. Kò sí problem. Nígbà tó bá jẹ́ ẹ lójú tán, Dubai yẹn ó ló máa ṣe wedding pẹ̀lú ẹ̀ later. Èmi ni màá bá yín ṣe IV o. Èmi ni.
Ọmọ ló wù mí jáṣọ lọ, ọmọ ló wù mí jáṣọ lọ, pàṣọ pẹ́ nílé àdó, ṣùkà ọmọ ló wù mí jáṣọ lọ.
Ah ah, Ruka, ó bàjẹ́ gan ṣá.
Ẹ kú kan mọ́.
Wọ́n ní kó serve mi ní drink òǹkọrin. Ṣé o mọ̀ pé ìlàjì tó ẹnu ọgán ti jábọ́ sínú kọ́ọ̀pù ni?
Ìsìlẹ̀ òkú yẹ̀ sí.
Ọmọ ò ló ní ìbáwí, ọmọ ṣèdè. Ẹjọ́ ẹ̀ kúkú kọ́, o ò lọ́gàá ni. Rúkà, sórí kórìí ẹ̀ ti dàrú. Sórí pé asọnilẹ́nu ni ẹ́. Ah! Kí ló máa ń ṣe ẹ gangan náà? Ó ṣe máa ń ṣe bí ètò ti fọpọlọ gbálẹ̀. Kó kàn wọnú kitchen bẹ́ẹ̀ yẹn. Kó o dẹ̀ gbé drink wá fàlejò, ó bẹ̀rẹ̀ orin òṣì. Ó bẹ̀rẹ̀ orin ìyà, ṣé village yín ló rò pé wà ni? Ṣé ó dìgbà tí mo bá mú àdá tí mo fi ṣá ẹ lọ́pọlọ kó o tó kórè ẹ̀ tó pẹ́nu lẹ́yìn ni?
Yìí tí ì sí. Yìí tí ì sí.
Ọ̀ tí ì sè.
Ẹyin.
Sọ́ dìgbà tó o bá sè, tó o játọ́ sínú rẹ̀ dáadáa, kórè ẹ̀ tó pé.
Orí ẹ̀ ti burú fún nǹkan tó sọ. Wọ́n mọ ẹran játijàti. My friend, get out of my sight. Asu. Burúkú onídìí kíkan. Má bínú jàre ọ̀rẹ́ mi, ṣé wàá manage ẹ̀bẹ̀ Ọlọ́run ṣé kòkó tí ì ṣe onítọ̀ wárápá lẹ́nu. Ẹ̀hẹ́n, Tiwa, orin tí idiot yẹn ti ẹ̀kọ́ ń sìn, ó jẹ́ kí n rántí nǹkan tí mo ní màá bá ẹ sọ. Ǹjẹ́ o tiẹ̀ wo program kan tó ṣò lórí TV lánàá táwọn kan ti ń ṣe debate báyìí?
Kí ló wà all about?
Ọmọ ju owó lọ, owó ju ọmọ lọ.
Mo wò bákan bákan ṣá.
O wò bákan bákan, but o ò fi bákan bákan gbà tó wò tán. Tiwa, ṣé orí tí a bá ń bára wa rìn, ó yẹ ká lè máa bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Ah, ó tẹ̀tẹ̀rẹ̀ jù, ó ti rẹpẹtẹ jù lórí ọ̀rọ̀ àìrọ́mọbí. Ṣé o ò fi wípé àìrọ́mọbí ẹ̀ yìí ó máa máa bá ọkọ ẹ nínú jẹ́? Ó kàn lè má fẹ́ ṣú ẹ sí ẹni torí pé kò ní fẹ́ kínú ẹ bàjẹ́ ni. Ọ̀rẹ́ mi, ilé obìnrin ò kí ń pẹ́ ṣú, ilé obìnrin ò ń pẹ́ ṣú o. Má jẹ́ kó di nǹkan tí àwọn ẹbí ọkọ ẹ máa wá bá yín fẹjú sí o, tó máa wá ránṣọ ọmọ ẹ nínú ilé kó tó mọ nǹkan tó máa ṣe lórí ọ̀rọ̀ àìrọ́mọbí ẹ yìí o.
Mo kúkú ń gbìyànjú. Adìyẹ mi ń làágùn, ìyá rẹ̀ ni ò jẹ́ ká mọ̀. Ojoojúmọ́ ni mò ń fi omijé ojú ṣègbèrè ọmọ bíbí.
Kò tí ì tó, omijé ojú ẹ ò tí ì tó, ò tí ì sunkún tó, ìgbìyànjú ẹ ò tí ì tó rárá. Ah, ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ wípé ọmọ bíbí ó ṣe pàtàkì nínú marriage ni? Tíyàn bá marry tí ò bá tí ì bímọ, ah, ọkùnrin tóun ò tí ì balẹ̀ nílé ọkọ ẹ̀. Tí ẹ gbọ́, ṣe bí nǹkan bíi 3 months ago kọ́ ló sọ̀rọ̀ pé ó yẹ kó lọ sí India fún medical check-up, àbí? Kí ló wá ṣẹlẹ̀?
Ah, mo ráyè, máa ń busy ni.
O ò ráyè? Ń bo láyé lọ tó o fi rí? O ò ráyè àbó ò wáyè? Tiwa, o busy. Ṣé wọ́n ní first lady ìlú yìí ni tó fi busy? Ọ̀rọ̀ yìí mi ò rò pé ó ká ẹ lára tó. First lady ìlú ìgan tó bá dọ̀rọ̀ ọlọ́mọdé, á mọ bó ṣe fẹ́ rìn ìrìn rẹ̀. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n lọ máa kọ́kọ́ ṣe business láyé ni? Ẹni Dubai, ọ̀la UK, ọ̀túnla Canada, China, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bó ṣe lọ tó ń bọ̀ nìyẹn bí ìlẹ̀kẹ̀ dí. Ó ráyè tó lọ́mọ bíbí rárá àti rárá. Jọ tó o bá settle down gan, báwo lóyún ṣe fẹ́ dúró lára ẹ̀? Tí o bá ti ń ṣe fòròfòròfòrò jù, oyún ò lè dúró lára ẹ̀. I'm very sure wípé ká tó rí ní ọ̀la sí next week, wàá ti múra àti máa lọ sí Dubai.
Wo, ó lájẹ̀. In 2 weeks time gan ni mo lọ sí Dubai, but tí má ti wá dé, màá wáyé lọ sí India.
Tó bá dé, àṣọ ìpínlẹ̀ ibẹ̀. Ọlọ́run á jẹ́ kó lè ṣe. Ẹ̀já kí n mú kẹ́rin.
Darling, tí máa fi máa dé láti Dubai nsìn, mo fẹ́ kó bá mi arrange gbogbo àwọn document India yẹn. So tí máa fi máa dé, màá kọ́ màá lè wá lọ. Ó dá mi lóhùn ni.
Ah, kí ló fẹ́ kí n sọ? Kí ni nǹkan tó fẹ́ kí n sọ? O mọ iye owó tí mo ti waste dànù lórí pé a fẹ́ get document India ni. Ó ní iye ariwo tí mo ti pa lórí ẹ̀ lórí ọ̀rọ̀ àìrọ́mọbí ẹ̀ yìí. Wọ́n dẹ̀ sọ fún wa pé tá a bá dé India, ó ṣeéṣe kó rọ́mọ bí. Ó ṣeéṣe kí wọ́n kàn ṣe operation yẹn kó wà òkè, kó lè lóyún, kó lè bímọ. Mo dẹ̀ ń pariwo lé ẹ lórí, ó dá mi lóhùn. Ó má dà mí láàmú wọn jọ. Kò dẹ̀ sí problem. Ọ̀run ń yabọ̀ ni, kì í ṣọ̀rọ̀ èèyàn kan. Tó bá délẹ̀ tán, gbogbo wa náà ló jọ máa kàn. Kò sí wàhálà.
Ó dá, má bínú, má bínú jọ. Ọmọdé ni mo kúkú ń pera mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ nísìnyí báyìí, mo ti wá ṣetán láti wá lọ. Ah, àgbà ń tara èmi náà. Tára bá rò bí òun ò dàgbà, á ṣàmùgà tó ń délé ayé. Èmi náà ń ṣọmọdé mọ́, àgbà ń tara mi. Jọ, mo ti ṣetán láti lọ báyìí. Jọ.
Are you serious? Kò sí wàhálà. Tó bá yẹ pé lóòótọ́ ló ti ready, inú èmi náà dùn. Ṣẹ̀dẹ̀ máa tún pé bọ̀bọ́ yẹn ń sìn á mọ bó ṣe máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Ṣe ọkọ mi. Okay.
Àwọn èèyàn dẹ̀ ń sọ sí wa létí, adé ń gbọ́. Jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo nífẹ̀ẹ́ gan ṣá. Tó bá jẹ́ kó lọ gbà mí mú ẹ lọ́wọ́, ìwọ ló mọ̀ o.
Ah, àbí kó má gbé mi gan mọ́ ẹ lọ́wọ́.
Ẹ kú àtàwọn sà. Ẹ ǹlẹ́ sà.
Ta lọmọbìnrin tó jókòó lọ́ọ̀kan pẹ̀lú ọmọ lọ́wọ́ ẹ̀?
Wọ́n ní àwọn ìyá Mọ́tọ́lá wọn pòókò ara wọn.
Tíyàwó mi ò bá tiẹ̀ sí ilé, ṣó yẹ kó aláwọ̀ Tina láti wá sínú ilé yìí?
Ẹ wo, wọ́n kó àkámọ́ bèmi náà ni nígbà tí wọ́n sì ti fún mi lákàmọ́ ni wọn mọ bí.
Dẹ́nu sọ̀njọ́. Àgbà òṣèré rádaràda oníranù.
Báwo ni ẹ? Àárọ̀ ni, tó bínú pé mo dé dúró díẹ̀.
Jọ̀ọ́ má bínú sí mi, àbúrò mi ti pè mí lórí fóònù. Traffic ló jẹ́ kí n pẹ́ díẹ̀ kí n tó dé.
Ẹ pẹ̀lẹ́.
Má bínú. How are you, baby? How are you doing? Ah, I've missed my baby. Ẹ wọlé ni.
Wọn ò ṣílẹ̀kùn fún wa ni.
Kò tiẹ̀ sí kí inú ilé lọ́wọ́ ẹ̀ náà, bọ̀ jẹ́ ká wọlé lọ.
Rọra sọ̀rọ̀ sọ̀rọ̀ wo sọ̀rọ̀ sọ̀rọ̀ máyà lásọ̀ tán ọ̀làkùkọ sọ̀rọ̀ sọ̀jú òtún gba Paṣọ Alábíà tí kọ̀lọ̀kọ̀lọ̀ tó fi ń lérò gbọ́gbé náà rù ló ṣe ń ṣàgé òwúyà lọ́rọ̀ ká máa sọ lọ ṣe dán ká máa sọ̀rọ̀ sọ́n tí ó gbà wá.
Ìwọ ò tó bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè gbà kàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tó lè gbà lé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ṣó ti gbọ́ báyìí? Ò tó ẹrú tó lè lé mi jáde rárá ni.
Bẹ́ẹ̀ni oṣù sọ́ọ̀njọ́ kan ń bẹ̀ fún lásán lásán ni. Ilé bàbá ọkọ àbí kí ló ń sọ? Ilé ọkọ tèmi lèmi wá ìsókò jáde.
Kémi jáde.
Ọ̀rẹ́ gidi lèmi pè wọ̀. Ṣé o mọ̀ pé ọ̀rẹ́ tó máa dalẹ̀ kò ní dalẹ̀ ni? Ọ̀rẹ́ ò dalẹ̀ ni wọ́. Sóko jáde.
Kémi jáde.
Jáde mo sọ, jáde kó nílé mi.
Kémi jáde. Èmi Àṣàbí kémi jáde nínú ilé. Ilé ìwò ló ń pè létí ẹ? Ilé ẹ̀gbọ́n ọkọ tèmi lèmi wà yìí, mi lè jáde rárá. Kò dẹ̀ sẹ́ni tó lè lé mi jáde bíbáyìí. Ń gbọ́n kú. Ẹ dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ṣé kí n jáde? Ìyàwó yín ní kí n jáde, ṣé kí n jáde?
Ṣé ní kò sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀ títẹ̀. So ẹ ti sáì jáde. Jáde kí tó tú ajálẹ̀ fún ẹ. Jáde. Jáde kọ́kọ́ ṣe jáde kí tó sí ẹ dànù. Màá ṣe tẹ́lẹ̀ fún ẹ o. Jáde. Ẹ jọ̀ọ́ ẹ kó orun jáde ẹ jọ̀ọ́. Ẹ jáde, ẹ fìtìjú jáde, ẹ jáde by style. Jáde.
Kò ń ṣẹjú ẹ. Kò ń ṣẹjú ẹ rárá.
Ẹ jọ̀ọ́ ẹ pàṣẹ.
Wo níranù.
Ẹ̀rọ náà tó ń búyọ̀ lórí ìranù. Nonsense. Jẹ́ n tún rí ẹsẹ̀ mi báyìí. Jẹ́ n rí ẹsẹ̀ mi báyìí.
Àìkà nǹkan sí ní bá nǹkan jẹ́. Àìkà nǹkan sí ní bá nǹkan jẹ́.
Ohun tí ò da ò da. Ó dẹ̀ mọ̀ pé bí mo ṣe ń bá ẹ sọ yìí, ọjọ́ kan wàá gbọ́ nǹkan tí mo ń sọ fún ẹ. Ìwà burúkú pọ̀ lọ́wọ́ ẹ ti wá. Kí ló dé tó fi ń bá Tina sọ̀rọ̀ bẹ́yẹn lójú mi? Kí ló dé tó ń lálé ẹ̀ bẹ́yẹn lójú mi? Kí ló ṣẹlẹ̀? Ṣé o fẹ́ kí okùn ẹbí o fẹ́ kó já látọwọ́ ẹ̀ ni?
Ooo, tí okùn ẹbí mọ́ máa já, ó bẹ́tà kò yẹ ti já báyìí o. Ṣé ojú ọkùnrin tí náà ṣe ń sọ̀rọ̀ sí mi ni? Tó ń sọ̀rọ̀ sí mi ṣákaṣáká, ó jẹ́ ní nǹkan ṣe sí.
O fẹ́ kí n support ẹ fún ẹ àbí? Kí n sọ pé gbogbo nǹkan tó ń sọ yẹn ló dà bẹ́ẹ̀. Wọ́n ní omi la máa kọ́kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn. Ìwọ àti Tina ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì kó tó di pé àbúrò mi rè kó ló fẹ̀fẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe ogun eléyìí tẹ́ ń ṣe yẹn ń sìn. Ṣé wọ́n ní kí n support ni? Kí n support ẹ káwọn tó ní làákàyè kí wọ́n gbọ́ kí wọ́n sọ pé mò ń gẹ̀ṣẹ̀ obìnrin. Àbí kí wá gbè lẹ́yìn Tina? Ṣé ẹbí ò ní bàjẹ́? Okùn ẹbí tí mo sọ fún ẹ pé ó máa já lákọ̀ọ́kọ́, ṣé kò ní padà já? Nítorí wọ́n á sọ pé nítorí ìyàwó lé mi òun ni mo ṣe tàpá sí mọ̀lẹ́bí. Òun ni mo ṣe ń rí ìyàwó àbúrò mi fín. Tí n bá dẹ̀ rí ìyàwó àbúrò mi fín àbí mò ń sọ̀rọ̀ sí, that means pé àbúrò mi gangan gangan ni mi ò fẹ́ rí mọ́ yẹn. Kí ló ń sọ yìí?
Wo nǹkan tí èmi ṣàfẹ́ ni pé mi ìfẹ́ rí Tina nílé yìí mọ́. Tina gbọ́dọ̀ tẹnu ilé yìí mọ́ or else.
Tiwa, ṣé kò sí? Ṣé nǹkan ò ṣe ẹ́? Inú ilé wo?
Inú ilé yìí kò gbọ́dọ̀ wá nínú ilé yìí mọ́.
Kí ni túmọ̀ ògbélé tó ń sọ yìí?
Wo nǹkan tí èmi ṣàfẹ́ ni pé ìdá kò fọwọ́ mú Tina àbí kò fọwọ́ mú mi, ìkan ló máa ṣẹ́nu méjèèjì. Kò jù bẹ́ẹ̀ lọ.
Oníkẹ́, ṣé ọ̀rọ̀ yìí náà ló wá ń gbé gẹ̀gẹ̀ bí àwòrán?
Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ohun téèyàn ń yàdá sí. Tó bá ní kó gbè sẹ́yìn ìyàwó ẹ̀, ó dàbí ìgbà téèyàn tọbẹ̀ bọ okùn ẹbí ni. Ẹlẹ́ẹ̀kejì, tó o bá ní o gbè sẹ́yìn ìyàwó àbúrò ẹ̀, ó dàbí ìgbà tórùlé ká, tátẹ́gùn òjò wá ń fẹ́ gbùdùgbùdù. Tójò bá bẹ̀rẹ̀, òjò á wọlé, á wá ba nǹkan jẹ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí. Àfi ká ṣe é lọ́gbọọgbọ́n àgbà tágbàlagbà fi ń sá fún màlúù.
Ẹ ṣé gan sir. Nǹkan tí mo rò tí mo dẹ̀ ti sọ fún ìyàwó mi, òun náà ní nǹkan tẹ́ sọ yìí sir. Èyí tó jẹ́ ìṣòro tó wà nínú ọ̀rọ̀ yìí, ìyàwó mi sọ wípé tí n bá fẹ́ kí àlàáfíà wà nínú ilé yìí, àfi kí n mú òun tàbí kí n fi ọwọ́ mú Tina. Mo gbọ́dọ̀ mú kan náà àwọn méjèèjì. Abẹ́rẹ́ pọ̀ lágbára.
Oníkẹ́, bí mo ṣe sọ síwájú pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ohun téèyàn ń yàdá bẹ́. Obìnrin ò lọ́gbọ́n, ète báyìí lọ́lọ́run fún wọn. Egungun tọ́lọ́run dá sí wọn lára kò tó tiwa. Ète lọ ní. Kí ni mo pè é? Ète lobìnrin ní. Pè é láàárín òru nígbà tó bá ń gbọ́rọ̀, kò bá sọ̀rọ̀, ó di dandan kó gbọ́. Torí ohun tá a bá fẹ́ jẹ́ kó bàjẹ́, ó ní bá a ṣe máa ń ṣe.
Ó ta kókó. Ìmọ̀. Ó ta kókó. Ìmọ̀. Ó ta kókó. Ìmọ̀. Ìmọ̀ ọ̀rọ̀ ìdarí kọ́ la ò mọ̀ àìgbàmọ̀ràn ní ọ̀jẹ̀bí o. Àmọ́ bójú farabalẹ̀ àrímú o.
Báwo ni mo ṣe fẹ́ ṣe? Ṣé màá jẹ́ kí Tina sùn lé ìmọ̀jú ṣá? Ṣé wà ókè?
Ẹ rọra sà.
Báwo ni ẹ?
Mo wà okay, ẹ̀yin kọ́?
Ṣé wọ́n ń yọ yàrá ẹ̀?
Mo wà okay.
Ọmọ ẹ̀ ń kọ́?
Ah, ó ti sùn. Ẹ̀dẹ̀ kú tọ́jú wa. Ṣé tiwa tí ò sí lé ní gbogbo kitchen ṣe dọ̀tí báyẹn?
Ó ṣe gan. Ó ṣàmọ̀ ọ̀rẹ́ tó ní. Tó bá ti sọ pé òun travel báyìí, problem ni. Ó máa máa gbọ̀n lọ sọ́tún sósì ní gbogbo ohun tó yẹ kó ṣe, kò sí kankan tó máa ṣe mẹ́.
Anyway, èmi ti bá yín tún ṣe.
Ó tẹ̀ mọ nǹkan tí mò ń wò ni. Mo rò pé bóyá kí lọ arrange hotel fún ìwọ àti ọmọ ẹ̀. So ẹ lè wà ńbẹ̀. And mo dẹ̀ believe pé ẹ máa wà comfortable tí ẹ bá wà ní hotel ju ibí lọ. Àbí kí ló?
Ah, ẹ̀yin náà ti mọ rábùrò tẹ́ni o. Ó ti warn mi pé mi gbọ́dọ̀ lọ sùn hòtẹ́ẹ̀lì kankan rárá. Àti pé ìgbà mélòó gan nílẹ̀ máa fi mọ́ gan. Ọmọ yín ló tún ti sùn yẹn, mi lè máa wọ káàkiri pé à ń lọ sọ́tẹ̀ẹ̀l. Ṣé ẹ ṣáà máa lè drop wa sí airport láàárọ̀ ọ̀la?
Náà ìyẹn ò tí ẹ ṣe problem àti drop yẹn, iṣẹ́ mi nìyẹn.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ kò sí problem tó bá sọ pé wà okay, ìwọ àtọmọ ẹ kò sí problem bẹ́ẹ̀.
I am very okay. All right, ẹ ṣé gan. Ẹ ṣé.
Níbo ni bàbá yìí wá gbà lọ tán sí géètì rẹ̀ báyìí? Bàbá! Bàbá Délani!
Bàbá! Àfi kó lóun máa fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹranko tó bá jẹ́ lómi ló wọlé báyẹn bó ṣe máa wọlé lọ́n tiẹ̀ nìyẹn. Àbí kí ló dé tí bàbá yìí wá jáde tó ṣí gbogbo géètì lẹ́wà? Bàbá!
Come on, baby.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, Tiwa ni mo béèrè.
Tiwa. Tiwa. Tiwa ò sí nílé, ó ti travel.
Ẹ jọ̀ọ́, ọkọ ilé ẹ̀ ńkọ́? Ọkọ ilé Tiwa, ọkọ ẹni tó nílé.
Ó ti lọ bí iṣẹ́.
Ọ, ó ti lọ bí iṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, kí lorúkọ tí yín?
Ẹ jọ̀ọ́, kí lórúkọ tiyín náà?
Anyway, Fèyíṣará lorúkọ tèmi. Èmi ni ọ̀rẹ́ Tiwa, ìyàwó ẹni tó nílé.
Ẹ kú ọ̀rọ̀ ẹnu.
Ẹ ṣé, ẹ̀yin náà ẹ kú ọ̀rọ̀ ètè. Tí ọkọ ẹni tó nílé tó bá dé, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàlàyé fún un pé ọ̀rẹ́ ìyàwó wọn ó wà wọ́n wálé.
Ó dà máa jíṣẹ́. Ẹ ṣé gan. Ó dàbọ̀.
Àfàmàwò márùn lọ́lẹ̀ mọ́.
My baby, so what you like? Ẹ ṣé.
Do you want Indomie or you like to take plantain and fried eggs?
Ó là kókó
Do you want cornflakes?
kò ṣe sọ.
Oh, my baby wants cornflakes.
Kó lóye fò ẹgbẹ́.
Let's go. Let's go and get cornflakes.
Àwọn owó yóò.
Mo rí
Bàbá,
ẹ̀yin rò pé mi ò ní rí ni. Aláyọ̀nbẹ́rẹ́ mo rí ọ. Kó tó dejò mo ti da abẹ́rẹ́ ẹ̀jẹ̀ mi kòrò má tọ̀ wọ ọmọ tèmi kí n tiẹ̀ mo rí yín.
Bàbá Adélani, kí ni ìtumọ̀ gbogbo yẹn náà? Rú ọwọ́ wo ni ẹ ṣe fẹ́ máa dáyà jà mí ni?
Ẹ̀yin wò pé èmi ò ní mọ̀gbà tẹ wọlé mọ́mọ́.
Ibo ti bàbá, ibo lẹ lọ gọgọ náà tẹ́ ẹ ṣí gbogbo géètì lé sílẹ̀? Ibo lẹ lọ?
Ṣebí ẹ̀ ń tèmi mọ̀ jẹ́ lọ́fẹ́ pa mí. Ẹ̀ mọ bí ọmọ olóbì kan lọ́wọ́ àyín ń mọ bára obì ẹyọ kan lọ́wọ́ ẹ̀. Obì ẹyọ kan tèmi wá jẹ ni ní máa ń jẹ níwà ń dàn níwà ń dàn níwà ń dàn máa ń gbà àtòbí yóò dàn báyìí òun mọ wà lé lọ tààrà. Nígbà tí wọ́n èfi rin gbogbo ojú ọ̀nà ìjágẹ́ ó ti lọ wọn mọ bí ó pòórá mọ́ sí ní mú sílẹ̀ kúlẹ̀.
Bàbá, ẹ serious, ẹ serious rárá àti rárá. Ó dàbẹ̀ ní pé ẹ fẹ́ mo ṣe yín níṣẹ́ nítorí obì lásánlásán lẹ́yìn ṣe ṣí gbogbo lé sílẹ̀. Ẹjọ́ tó bá lọ jẹ́ pé àwọn ará bínú wọlé lẹ́yìn nǹkan.
Ẹ́ níbo kò sọ́mọ́lẹ̀ tó lè wọ àyín èmi mọ́ sọ bẹ́ẹ̀ ta ni. Gẹ́sẹ̀ mi nìkan lèmi ń sọ àyín ṣé rí bẹ́ẹ̀ mi ò ti sí lẹ́nì mo ti fi àwọn gbarúmọlẹ̀ mo ti fi wọ́n sọ́lé.
Ẹjọ́ àwọn gbárùmọ̀lẹ̀ yín yẹn, kí ló dé tó ṣe dá mi dúró ńgbà tí mo fẹ́ wọlé?
Ẹ máa wà ntí ṣé ní ìgbà tẹ́yìn ń bọ̀ wá ni èmi ti bi falẹ̀rẹ̀ mo gbé gọ́ọ̀gù àwọn méjèèjì ni mo wá béèrè pé lónìí ó bóòlù ni ó ṣe rí wọ́n wà lẹ́yìn ẹ̀kẹ́ ń bọ̀ ẹni tí sì ń bọ̀ ni ọ̀rí ọ̀gá ni sílẹ̀kúnlẹ̀ kọ́ wọlé lẹ́rọ̀.
Ní kẹ́nẹ̀ ìyẹn lọ́wọ́ gọ́gù gọ́gù tó jẹ́ pé kòtòkòtò ló ń sọ láyé ìsìn.
Ẹ̀ẹ́n
Ọjọ́ kìíní àná tá a béèrè Kàbírà Ajíbádé lọ́wọ́ ẹ̀, ánímà ló pè.
mà ṣe
Ánímà ẹranko. Ẹ yé máa bìlíìfù ọ̀rọ̀ gọ́gù mọ́, ṣé ti gbọ́? Ẹ̀ka tiẹ̀ sì gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Mo rí arábìnrin kan nígbà tí mo wà nínú lẹ́sìn, ó dẹ̀ ń ṣe mí ní kàyéfì torí pé mi ò rójú yẹn rí ń bíbà yìí. Mo wá fẹ́ béèrè pé ṣé ara àwọn ẹbí ọ̀gá náà ni àbí báwo?
nínú ilé obìnrin báyìí wọ́n pupa ẹ̀yìn àtọmọ àlejò ọ̀gá ni wọ́n, àlejò ọ̀gá ni wọ́n tọmọtọmọ.
Àlejò wọn ni. Àtìgbà tọ́rẹ́ mi ò dẹ̀ ti sínlé náà ti dé.
Ni wọ́n ti wá di pẹ̀kí rẹ̀ kí.
Kò sí problem.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan. Ẹ bọ̀ bàbá, ẹ máa wà careful. Ẹ máa wà careful ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ máa mọ orúurìn tẹ́ máa rìn lọ́sàn-án gangan náà. Ṣé ẹ mọ̀ yí pé ọwọ́ yín ni gbogbo ẹ̀mí àwọn tó wà nílé yìí wà ní?
Kìí ṣe náà lé kìí ṣe ibi táwa wà ṣe mọ́ Ṣakí.
Níbo ni ẹ?
Ṣakí ògùn ọ̀ràn kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá lẹ́gbẹ̀ẹ́ sẹ́yìn lọ́wà òkè ògùn kan náà ni wọ́n ṣe rí èmi lèmi ń sọ̀bẹ̀ tẹ́lẹ̀ Ṣé rí bí mo bá ti wà kú òun Ṣakí báyìí, wọ́n wá lọ san oorun ọjọ́ 7 sẹ́yìn. Tí n bá fi ara mi tí mo sun oorun ọjọ́ 7 sẹ́yìn báyìí, kò sólè kan náà báyìí tí ó wọ Ṣakí tí ó wà jalè ń bẹ̀. Èmi sì wà ná lé sẹ́yìn, mò ń dẹ́rù bára bẹ̀.
Ẹ gùn tó yẹn.
A bàjẹ́ jù.
Ó wà lára yín. Anyway, èmi ti fẹ́ máa lọ ṣá. Ẹ ṣáà sọ wípé àlejò yẹn àtọmọ ọkọ ọ̀rẹ́ mi òun ni wọ́n wá wá.
Bẹ́ẹ̀ni.
Àti ọjọ́ tọ́rẹ́ mi dẹ̀ ti travel òun ni wọ́n ti dé àbí.
Ẹ o, ẹ o. Ẹ ǹlẹ́, ẹ̀kìlẹ̀ ẹ bá ń kọ́ ọmọ yín o, ẹ bá ń kọ́kọ́ yín lẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ jẹ́ ń tilẹ̀kùn.
Ọ̀ àmà ní títorí pé stress pọ̀ ká bá lọ síbi iṣẹ́. Iṣẹ́ lóògùn ṣe máa padà ṣiṣẹ́ náà ni o. Èmi wo èmi tí mo ti plan fún ibi iṣẹ́ already. Èyí tí mo tiẹ̀ fẹ́ tún lọ face yìí gangan ni another problem tí mo tún ní ìyẹn traffic kí n tó débi iṣẹ́. Wàhálà ńlá ni o. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, Ọlọ́run bá wa ṣe náà ni. Ó yẹ kó mọ̀ pé yẹn ló simple jù fún mi láti ṣe. Ó mọ̀ pé cook lèmi fúnra mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti jẹun náà. Ìwọ ló kì í allow mi láti lọ sí kitchen. Ìgbà tó dẹ̀ sí ilé ìsìn, kí ni má ṣe? Mo ti wọ kitchen fúnra mi, mo ti ṣe nǹkan tó wù mí tí mo fẹ́ jẹ. Wo ṣe bọ́ọ̀lù náà lòyìnbó àbí? Ẹ kò sí wàhálà. Time ti lọ. Time ti lọ. Dáa pé ọ̀tọ̀ ni àdéhùn wa, ọ̀tọ̀ ni nǹkan tẹ̀ ń ṣe báyìí. Ẹ ti gbọ́. Ó ní time tí mo sọ fún yín pé ẹ gbọ́dọ̀ parí iṣẹ́ yìí. Iṣẹ́ tó wà ń bí ó ìpọ̀ gan. Ó dẹ̀ ní time tí mo ti sọ fún yín. Ọlọ́run ò ní dójú tì yín. Ẹ jẹ́ kí bí kò ti parí before that time. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Lóòótọ́ náà ti ṣe nǹkan tó dáa síwájú o, but nǹkan tí mo kàn fẹ́ kẹ́ fún wa sí ojú pé kẹ́kọ̀ọ́ wá wá change díẹ̀ sí, because owó ní kẹ̀kẹ́ yìí rere. Ṣé àwọn boys tó wà nílé tó ń ṣiṣẹ́ lọ́wọ́ yẹn, àwọn boys yẹn tó bá dá pẹ́kẹ́ báyìí, wọ́n dáṣẹ́ dúró ni wọ́n ṣiṣẹ́ o. Èmi fúnra mi kẹ̀dẹ̀ mi lè dá ṣe. So tá a bá ń lówó, tá à ń fún wọn lówó, iṣẹ́ á máa lọ tí materials dẹ̀ wà lẹ́tẹ̀, everything wà okay.
Ṣé máa mọ̀ọ́mọ̀ fẹ́ embarrass gbogbo àwọn èèyàn tó bá ń kọ́lé ní àbí báwo? Èmi tí mo lè gbé ilé débi tí mo gbé dé ìtẹ́ wá ń sọ̀rọ̀ owó. Èló ló kù tí mo fẹ́ fún yín?
Lóòótọ́ ẹ ti gbìyànjú sá, but èmi kọ́ wò pé kẹ́kọ̀ọ́ bá wa wá nǹkan sí i.
Ok, kò sí problem. Tó bá jẹ́ ní towó ni, owó kì í ṣe wàhálà. Ó pẹ́ jù tó a máa fi di Monday torí Friday lè ní. Tó bá di Monday lágbára Ọlọ́run máa fún yín ní owó yẹn. Èyí tí ẹ ò tún béèrè máa tún fi lé lórí. Ẹ̀gbọ́n gbàgán lórí fóònù yín.
Ẹ mean a lot.
Ẹni àbúrò ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ pé. Ẹ̀rín tá a wá ń rìn ẹ má jẹ́ ká fi bára wa jà.
Kólóyè kó wá fò èpè. Àwọn ọgbọ́n yóò. Àìgbàmọ̀ràn ni ó jẹ̀bi o. Ìmọ̀ràn àgbàjọ ni ó jẹ̀bi o. Ayé rẹ̀ ìyẹn ń bẹ̀. Ó ta kókó, ó ta
Ẹ káàbọ̀ mà, ẹ pẹ̀lẹ́ mà, àdúgbò ẹ o, a máa rí láyọ̀ àtàlábíà sọ́kò òjépo.
Ẹ sọ pé kọ̀ ni mo wọ̀. Àìkú bá mi kọ́ jáde ní mọ́tò jọ.
Kí lẹ wá wọ̀?
Kí n la ní asọ̀rọ̀ sọ bótò.
Kí lẹ lẹ́wọ̀? Ee, ẹ̀rọ náà, ẹ wo ẹ̀yin ọba ti sọ fẹ́mi ń gbàdẹ́ ti dé Benport àti Benport lèmi ọba ti wá pàdé yín kémi ọba yín wa ọkọ̀ eléyìí tẹ́yìn fi ń drive bọ̀ fúnra yín ni wàhálà lẹ kóra yín sí. Ọlọ́run ṣàánú èèyàn ni. Ṣé gbogbo eléyìí náà ni wọ́n gbé wọ Benport?
Sweetheart, báwo ni trip ẹ?
Ẹ mo dúpẹ́ fọ́lọ́run tó ní kárí àrùn yìí.
Àrìn yìí ló mọ máa rìn gbogbo gbà.
Àmín,
Ọlọ́run ò ní jẹ́ ká rìn lọ́jọ́ tí ebi ń pọ̀ náà.
àmín,
My dear, ò mọ nǹkan kan ni. Ó mọ̀ pé oríire àti ìbùkún ẹ̀mí gígùn ńlá ó lèmi àti ẹ̀ sáyìn lọ́dọ̀ Ọlọ́run ni. Àdèjọ́ máa wà pọ̀ títí láéláé.
àmín, àmín, àmín. Ẹ má bínú kí mo dá ẹ jókòó. Mo yẹ dí mo ní kí sáré wọ kitchen fún ẹ kí sáré ṣe one or two things tó máa jẹ.
N tẹ́ ti fẹ́ pè é tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Torí ńgbà tó wà ní kitchen náà mo ti rí pé ó wà ń bẹ̀. Why tó fi ń stress ara ẹ̀? Why tó fi ń dara ẹ láàmú?
Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé, o ò farabalẹ̀, wàhálà tó máa máa bá kiri all the time náà rí. Ọ̀tọ̀ ni tó máa ṣe lórí pé o fẹ́ lọ síbi tó ti máa ra ọjà, ọ̀tọ̀ ni tó tún máa máa ṣe fúnra ẹ nígbà tó bá tún délé. Ẹ o máa kúrò sí òun lọ sókè, ìwé ọjà ẹ ló tún máa gbé, ló máa tún bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́kọ́kọ́kọ́kọ́ dago 4 àárọ̀. So why tó ń dára ẹ láàmú? Má worry now.
Wo, jẹ́ kí n stress ara mi. Ìgbà tí màá fi dé, mo ní kó ti miss taste mi.
A lot of things mo tiẹ̀ miss nípa ẹ̀ náà, but kí wọ́n á ṣe pé kó wá dé kí n tún wá sọ pé kó tún lọ máa ṣe wàhálà ní kitchen, no. Mo lè take care ara mi.
Hey, lest I forget, ọkọ mi, hey, oríṣiríṣi ó máa ti dé kán tó ń jábẹ̀ gan. Ìgbà tí màá fi wọnú kitchen ní sí, mo rí pé ó ti tidy up everywhere, everywhere neat, as in mi believe bó lè ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn o.
Mo ti di kan tó ń jábẹ́. Ẹ lóòótọ́ ni. Ìgbà mélòó ni kán fi ń jábẹ̀? Ń bọ́ bẹ́ẹ̀ ni kan o. Ìwọ̀n eku náà pè níwọ̀n ìtẹ́ ẹ̀. Tó o bá ti fi sí ju iye tó yẹ kó o fi sí lọ, kán yẹn máa jábẹ̀ ni. Àkọ́hún mi ti ń jábẹ̀ gan. Ìkan tí mo kọ̀ wọ́n pé gbogbo ìgbà tó kì í máa sílé náà, gbogbo ẹ̀ pòpòpò jọ̀njọ̀, gbogbo ẹ̀ ọkàn wa kò máa disorder everything ni. Èmi fúnra mi dẹ̀ fẹ́ wọ kitchen pé kí n tiẹ̀ wá nǹkan jẹ ni mo rí tó ti darí gbogbo ẹ̀rú sọ́tọ̀ọ̀tọ̀ bákanbákan. Ṣé bí tèmi ní ládẹ̀ ti arrange ẹ̀ dáadáa? So eléyìí tí mo ṣe yẹn sìn, ó ti di pé kọ́hún mi ń jábẹ̀, àbí kò dáa tó? Bó tiẹ̀ ní kò dáa, tó o bá sí ń lé, ojúṣe tèmi náà nìyẹn láti túnú ilé ìṣe, má dẹ̀ ṣe.
Ẹ ṣé o, ṣe gbọ́, ẹ má lọ kitchen mọ́, iṣẹ́ obìnrin ni kò ṣiṣẹ́ ọkùnrin, ṣe ti gbọ́. Ẹ jẹ́ n take over nǹkan mi.
Ìyẹn tẹ́ bá tún lọ, tẹ́ ẹ bá ṣe dáadáa ni, tẹ́ ẹ bá ṣe dáadáa máa ṣe o.
Wo, má ṣe yọnu, èmi jẹ́ ti dé sí iṣẹ́ mi ni, ìwọ ṣáà ṣe kankan fún mi sí, lọ sí dining, so màá serve ẹ.
Ìwọ máa worry, tí tèmi ni láti lọ yẹ̀ wò ohun tó ń ṣe, bóyá ó ti jiná àbí kò jiná. Ṣá máa worry, mo ti time ẹ̀.
Má yẹ̀ wò, lọ jókòó sí dining, oúnjẹ ò ní pẹ́ jiná.
Gbọ́ tọkọ tọkọ là á gbọ́. Èní ṣòkòtò ọ̀la kàǹfàṣà. Bódọ̀là wàá gba China lọ. Bódọ̀là Dubai àgbà ẹ̀ lálejò. Ronú jinlẹ̀ dáadáa torí
Ojú wo ló wẹ́?
Ẹ lọ rí ọ̀gá, ẹ gàrọ̀, ẹ bọ̀ rí ìkó èkejì èkó èkọ́bálá adíẹ fún Ọ̀rúnmìlà ńjọ́ tí bàbá ń sáwó lọ ìlú àìlára.
ọmọ la ṣe ń gbélé ọkọ.
Wọ́n ní ìwọ Ọ̀rúnmìlà ọ̀tá rẹ̀ níwájú, Ọ̀rúnmìlà níwájú lọ.
Keep quiet, jọ̀ọ́.
Ẹni tí o ní pé kí n pè, tí n bá ti dé ọ́fíìsì máa pè.
All right, darling.
Okay there.
Èmi ń ṣàdúrà lọ ní sa.
Ah ah. Ṣé ò ní dágbére ni?
Má bínú baby. Love you. Okay. Lọ ṣí géètì yẹn fún mi. Tí o bá pẹ́ kó tó ṣí géètì yẹn, gàrí tó wà lọ́wọ́ ẹ̀ yẹn máa da yẹ̀pẹ̀ sí.
Yeah.
Ọ̀gá èpè ní Ọlọ́run ní da yẹ̀pẹ̀ sí gàrí yín o. Ẹ dákun torí Ọlọ́run.
Ṣí géètì jọ̀ọ́.
Ọ̀dà ẹ wá, ẹ̀yin ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá báyìí.
Àmọ́ bójú farabalẹ̀ àrí mú o. Iye. Iye ńlá ńlá. Àmọ́ bẹ́gùn kọ pẹ́lẹ́ bó kàbàjà ta lọ́rẹ̀ mọ́ o. Àfàmàwò mọ́rọ̀ lọ́rẹ̀ mọ́ o. Ó la kókó kò ṣe tó kó lóye kó wá fò égbé. Àwọn ogun ni o.
Ẹ mo ti dé madam, wọ́n bá nà yín.
Délani. Délani. Délani.
Ẹ ǹlẹ́ ìyá wa, ẹ pẹ̀lẹ́ mọ́.
Délani. Jọ torí Ọlọ́run, obìnrin wo ló wá sílé nígbà tí mi ò sí nílé?
Wálé. Ẹ máa gbọ́ ìyá wa, ọ̀rọ̀ yìí sì mí ń eyín bọ́ lẹ́nu mi. Èmi rèé, ẹ̀yin rèé, ẹni bó lọ ní ọ̀ràn wa. Ẹ̀jẹ̀ mi dọ̀ràn rí nígbà tẹ́mi ò kú rí. Àti pé pàápàá bí ìrẹsì bá ń pàkúta, kìí sẹ́nu oníbàárà àtọ̀dọ̀ mi ló yẹ ti gbọ́. Ṣé rí béèrè tẹ́ béèrè ni àwọn ọ̀gá pátápátá, àwọn náà ní ìdáhùn ẹ̀.
Ṣé mi rọ́gàá lè kí tó bí ẹ léèrè? Ó dà, obìnrin wo ló gbàgbé earring?
Èmi ò mọ bearing, èmi ò mọ bó ti jẹ́.
Ó dà, bọ́tà.
Àti pé pàápàá ṣe rí pé ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ tó yẹ pé téèyàn bá gbọ́n gbà mí.
Get out of my sight!
Ń bolẹ̀ kọ sí.
Mo ní kó bọ́ta, wo tí máa kọlù ẹ bẹ̀yẹn, bọ́ síta fún mi jọ.
Ẹ má bínú, ẹgbẹ́ mi ò mọ̀ pé ọ̀rọ̀ mi ọ̀kan.
Bọ́ta jọ! Idiot! Mo gbọ́ kó tó forí la block.
Oníyan ń parọ́, ọlọ́kà ń ṣàbòsí, aládàlú nìkan ló máa ń sòdodo. Wo ọ̀rẹ́ mi, Ọlọ́run ló ní kí ọmọbìnrin yẹn kó gbàgbé yẹ̀rìngì sílé yín. Bí àṣírí ọkọ ẹ ṣe rọra tú wẹ́rẹ́ nìyí.
Àní mo tún rí receipt tó fi sanwó roofing sheet. Oníkẹ́ni lè máa kọ́lé, kémi ìyàwó ẹ̀ máa mọ̀. Wọ́n jẹ́ ìwọ̀n kì í ṣòṣà lódò kí làbẹ̀làbẹ̀ máa mọ̀. Ọkùnrin máa burú o. Ọkọ mi wá dẹni tó ń pààrọ̀ wá bí ẹni pààrọ̀ aṣọ.
Wo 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 wo, Tiwa, Tiwa, ó ti tó, ó ti tó gẹ́ o. Ah, kí ló dé? Kí ló lè tó ẹ̀ lórí ọkùnrin? Ọkùnrin lásán lásán. Ó jẹ́ má ṣe rẹ̀ léṣe, má má para ẹ̀ torí ọkọ ẹ̀. Wo obìnrin kan tó bá torí ọkùnrin kan kú, ẹgbẹgbẹ̀rún ọkùnrin òun ló máa tọ̀ sórí sàárè obìnrin yẹn kọjá. So kò jẹ́ kórí ẹ̀ pé o, kó fọpọlọ sí o. Ó dẹ̀ wá ń wọ ẹkún mu, ẹkún ò kì í ṣomi.
Ok, irú nǹkan báyìí sìn, ìwọ náà dájọ́. Dájọ́ náà.
Wúwo sórí, èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o. Mo fẹ́ kó kọ́kọ́ lọ sílé náà, kó lọ tẹ ọkọ ẹ̀ nínú dáadáa, kó ṣàlàyé fún ẹ bí ọ̀rọ̀ ṣe jẹ́ gangan, torí wọ́n ní téèyàn bá dẹjú kalẹ̀ báyìí á rí èémú. Kó ṣàlàyé fún ẹ gangan náà kémi tó mọ nǹkan tí màá sọ sí.
Ẹ̀yin obìnrin, ṣebí ẹ̀yin nìyí tó yẹ ká máa gbé gẹ́gẹ́gẹ́gẹ́ o. Àmọ́ ẹ ṣọ́ra kẹ́ má bàa forí sàpáta. Ìmọ̀ràn mi, ẹ dákun ẹ mú lò ó.
Tiwa, kí ló dé tó sùn?
Aláìronú jinlẹ̀ ní
Ó ti ń sùn tẹ́lẹ̀ kí n tó jáde.
Oníkẹ̀dé, ọ̀rọ̀ ẹ náà ni.
Torí tèmi ló ṣe sùn. Kí ló dé?
Ṣé o mọ̀ pé ajá tó rí ni tó ń jùrù tẹ́lẹ̀, ó wá dédé rí ni ó ń gbó? Ṣé kò yẹ kó mọ̀ pé nǹkan míì ti wà ń bẹ̀ ni?
Èmi ò máa ajá tó ń jùrù. Mi ò gbóhùn ajá tó ń gbó. Ohun tó ń sọ ò yé mi.
Kò lè yí ẹ, kò lè yí ẹ. Báwo ló ṣe fẹ́ yí ẹ? A Oníkẹ̀dé, ìkà ni ẹ, ìkà ni ẹ. Ó ń cheat on me, Oníkẹ̀dé. Ó jẹ́ promise me, ó ní òun lẹ́nì kejì. Darling, ó ti lẹ́nì kejì, ó ti lẹ́nì kejì.
Ṣó fẹ́ gbọ́? Mo ti lẹ́nì kejì lọ.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ náà.
Ṣó rí pé ńgbà tí mo sọ, kì í ṣe ipò gbá mi lójú. Kò sí nǹkan tó máa ṣe náà. So gírígírí ẹ̀yin obìnrin ẹ máa farabalẹ̀ náà ni. Orúkọ ẹnì kejì tí mo nílò ẹ kó béèrè. Tiwa Tọ́pẹ́ lórúkọ ẹ̀. Tiwa Tọ́pẹ́. Tí ò bá jẹ́ kí orúkọ yẹn kó ro relationship wa, problem ni. Mi mọ tó ń dà ẹ́ láàmú Tiwa. Fọkàn ẹ balẹ̀. Méjì ni wọ́n pe àwo, tó bá ti di mẹ́ta ó ti di ọ̀dàlẹ̀. Tó o bá ti ní trust nínú mi wípé lóòótọ́ lóòótọ́ mo love ẹ, mi ò dẹ̀ lè cheat on you gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ. Problem ti dé. Tí relationship bá wà tí ò bá ti sí trust ń bẹ, problem ti dé. I love you so much. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ mú ìfẹ́ kúrò lọ́kàn mi. Mi mọ bí tó ti rí gbogbo eléyìí tó ń sọ.
Oh, you should love me.
Ọ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe, ara ti ń fún mi sí ẹ. Seriously, ara ti ń fún mi sí ẹ. Torí nǹkan tó ń sọ fún mi lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò rò pé ó lè sọ 5 years to this time. And for you to be saying it now, ó ní láti jẹ́ pé àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀ tí ó fẹ́ jẹ́ kí n mọ̀. Èké ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n. Tí wọ́n bá dálẹ̀ tí wọ́n máa sá lọ ni.
Tó bá délẹ̀ tán, wọ́n máa ń fèrègé ni. Wọn ò ríbi tó dùn. Gbogbo ọ̀nà kọ́nà wo ni wọ́n máa ń fẹ́ fi ba ibẹ̀ jẹ́. Pàápàá jùlọ ilé tí tọkọ-tìyàwó tí ọ̀rọ̀ wọn bá dánmọ́rán, tí ò sí ìjà, tí ò sí ariwo láàrin wọn, wọ́n máa ń wá ọ̀nà tí wọ́n máa fi bàjẹ́ ni, nítorí wọ́n máa ń wá ẹni kúnra ní gbogbo ìgbà. Tiwa, mi ò bá advice ẹ kó má gbọ́rọ̀ ẹlòmíì, kó má bàa ba ilé ẹ jẹ́. Ẹni títí ẹ ti jóná, má má jẹ́ ọkọ náà mọ́ tiwa. Ọ̀dà.
Irọ́ lọkọ ẹ̀ pa. Irọ́ pátá gbà òun ló pa fún ẹ. Wo Tiwa, mo ní kí n fi gbígbọ́ ṣaláìgbọ́, kí n fi rírí, kí n fi ṣaláìrí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n níbi tí a bá ọ̀rọ̀ dé, máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Sórí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni mo ti ká ọkọ ẹ níbi tí ò ti dà. Uncle, ẹ kú iṣẹ́.
Yes, ma.
Ẹ jọ àwọn pictures yẹn ṣe ìyàwó dáadáa ṣá.
Àwa náà gbìyànjú. Ẹ ṣe rí nínú eré sísá, ikú lọ̀gá. Ẹ abilibi ó yàtọ̀ sí ability. Ṣe rí nǹkan tí èèyàn bá mọ̀ ṣe báyìí, bí idán ló máa ń rí.
Ẹnu yín gan tiẹ̀ ti dùn jù. Ẹ jẹ́ àwọ̀ nǹkan tẹ́ ẹ yà.
Òun ni. Ẹ ti rí báyìí, àwọn eléyìí ṣe graduation ni àwọn méjèèjì. Ẹ̀gbọ́n wọn ni, ọ̀rẹ́ wọn ni, àwọn cosmate wọn náà tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí. Ẹ ti rí báyìí. Ẹ mo tún láwọn kan ní orí system mi bí báyìí. Ẹ tún jẹ́ ká rí. Ọkọ àti ìyàwó, ọkọ àti ìyàwó láwọn eléyìí. Ìgbà tí Fẹ́mi ń ṣe wedding.
Ok. Ṣé ẹ̀yin náà lè yà wọ́n?
Ah, èmi náà mo ya gbogbo ẹ̀.
Ah, gbogbo ẹ̀ ló fine. Gbogbo ẹ̀ ló fine. But ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ ya picture.
Bẹ́ẹ̀ni, client mi ni ẹni.
Ok, ìyẹn madam ya bẹ̀.
Gbogbo ìgbà tó bá ti níṣẹ́ ní site náà máa ń pè mí, ní máa lọ bá wọn ya àwọn fọ́tò.
Ok, but man ẹ̀yìn kan.
Ah, àwọn náà ní site yẹn.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ni, àwọn náà ń kọ́ bẹ́ẹ̀.
Àwọn náà ń kọ́ ilé tó wà ní background wọn.
Bẹ́ẹ̀ni.
Wow.
Ẹ rí pé structure yẹn make sense.
Ah, ó tiẹ̀ fine gan. Ah ah, ó fine gan ni. Ah ah, ó ga jù. Ẹ ìwọ lọ́wọ́ ọmọ, irú ọmọ ọ̀dọ́ wo ni mo gba ìtorí Ọlọ́run? Látàárọ̀ tí mo ti ní kó bá mi mú káàkiri mi wá. Ìjọ torí ọkọ ẹ má bínú pé mo rán iṣẹ́. Ẹjọ́ ẹ kàn bá mi fẹsẹ̀ kan pè nínú ilé pé kó jáde kí aká lè máa lọ ìjọ torí Ọlọ́run.
Kò sí problem.
Ẹjọ́.
Ẹ àti Rúkà.
Ẹ mọ̀ bínú oṣù wo, ẹ mọ̀ bínú oṣù wo. Látẹ̀kọ́ tí mo ti ní kó bá mi mú kọ́kọ́rọ́ mọ́tò mi. Kí ló ń ṣe ẹran? Kí ló dé tó ti wà sluggish báyìí?
Ẹ má bínú.
Ẹ mọ̀ bínú oṣù ẹ wò.
I'm sure.
Gbẹ́sọ̀jọ́, I'm sure you. Can you imagine that? Ẹ mélòó ni mo ti sọ fún ẹ nílé pé kò yẹ máa bá mi sọ òyìnbó mọ́? Ṣé ìgbà tí mo pè é jáde ń sìn, ṣé mo sọ òyìnbó kankan sí ẹ kó tó máa fọ òyìnbó reply mi?
Nèyí. Nèyí.
Lọ́wọ́ mo tiẹ̀ ti wá tọ́ wéré báyìí. Mo ti gbọ̀gá mi síṣẹ́. Kò sí wàhálà, kọ́kọ́rọ́ dà. Ṣé wàá rí bí mo ṣe ń lọ ẹ̀? Tí má ti wá lọ tán, ìwà àtàbókí kẹjọ wọnú yàrá kẹ lọ bẹ̀rẹ̀ sí máa ṣera yín bọ́ ṣẹ̀ṣẹ̀ ń ṣojú. Ṣó ti gbọ́?
Yes ma. Ẹ mọ̀ pẹ́ kẹsì mọ́ gbọ̀nà tó lárò tẹ́ bá ti rí ó drop níbi tá a kọ́kọ́ mọ́ ń gbà kẹ́ ẹ gbàbi tí kò lárò. Láwọn ọ̀nà tó bá lárò máa ń fa ó drop ni.
Ẹgbẹ́ wọn kọ́ra yín lọ ọ̀nà tó lárò. Ètò lárò nìkan kọ́ ni màá gbà. Ètò ní ọgbà gan màá gbà bẹ̀. Kó rẹ wọlé lọ jàre.
Ó dàbọ̀ mọ́.
Níran àrùn. Ọ̀nkú ẹ má bínú jàre.
No problem. Ẹ kó fọ́tò yẹn wá.
Ẹ jẹ́ máa wò ó lọ, mo ṣe lè rí nǹkan mi sí mi láìpẹ́.
Okay.
Mo gbé o.
Agbọ́n ń sẹ́, oyin ń sẹ́, ojú olókòrè kùlùbùkùlùbù. Ṣé orí ọkọ ẹ̀yẹn ẹni bí ni?
Èèyàn burúkú ni dájúdájú. Obìnrin míì ti bímọ fún níta. Obìnrin tó dẹ̀ bímọ fún yẹn, òun ló kọ́lé tó kọ́ yẹn fún.
Abájọ, èmi náà sọ bẹ́ẹ̀. Oníkẹ̀dé tó yẹ pé tó bá jẹun tán kó lè palẹ̀ mọ́ débi pé ó máa fọbọ́. Àṣé obìnrin tó bímọ fún síta ló wá sílé.
Ish, èwo ni ò ṣẹlẹ̀ rí? Kí lójú òrìrì?
Ọkùnrin máa burú o.
Ó sẹ́wọ̀n gan.
Ọkùnrin máa burú o. Èmi.
Níbo ló ti ń bọ̀?
Mo sin Oníkẹ̀dé lọ ni.
Tiwa Tọpẹ́.
Má.
Ṣé mo fẹ́ la etí ẹ̀ kọ́rọ̀ sí ni? Ó ṣe jóye ọmọ lásán ìkejì ajá báyìí náà tó ń ṣe bí ẹranko kiri títì. Ah ah, mo ní kò dẹ̀yìn lẹ́yìn ọmọkùnrin yìí, kò sí nǹkan tó fẹ́ ọ̀fà ẹ̀ o. Ó dẹ̀ pé gbogbo bí ṣe ń sọ̀rọ̀ ẹnu mi ń rùn ni àbí kò ní mínì tiẹ̀. Ọmọ yìí ò níṣẹ́ lápá. Ó lè ọlẹ́ alápá ke Ọlọ́run stainless ni, kò sí nǹkan tó fẹ́ ṣe fún ẹ. Kò lè ṣe anything fún ẹ, mo ń sọ fún ẹ o. O ò lè fẹ́, jẹ́ kó bá yàwó ẹ̀ síwájú.
Mummy, ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́.
Kí ló ń bẹ̀ mí fún? Mo ń bẹ̀ sọ tọ̀rọ̀, sórí mo lè rí kòtò lẹ̀ kí n tiẹ̀ sí o. Ó bẹ̀rẹ̀ pé ala etí ẹ̀ kò gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. O ò lè fẹ́, òun ni mo lè sọ fún ẹ yẹn. Kò dẹ̀ sí nǹkan tó mọ̀ ṣe, o ò lè fẹ́. O ò lè fẹ́ lójú ẹ̀mí mi. Kí ló dé? Ah ah, wọ́n rí bí ẹ méjì pọ̀ ni. Mo ń bá ẹ sọ, òun ṣapá gan, òun ṣapá gan, á tó ẹ ti inú ilé ìrẹ́mi àti ẹjọ́ wà, wàá rí rẹ̀ wò bí ìràn. Ọmọ lásán. Ẹ̀hẹ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ kí ló dé láti bo, kí ló dé? Kí ló ṣẹlẹ̀, ta ló ń béèrè?
Ẹ má bínú mà, Tiwa ni mò ń béèrè.
Tiwa ni wọ́n wá béèrè.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló ṣe ẹ gan-an tó yẹ létí kunkun, tó yẹ létí lápá, ó kì í gbọ́ràn ni? Mo ní mi ò fẹ́ rí ìwà tọmọ mi pọ̀ mọ́. Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Mo ní mi ò fẹ́ rí ìwà tọmọ mi pọ̀ mọ́. Òó rò pọ̀ rere mò ń bẹ̀ ṣe àbí? Dúró dè mí, wàá mọ orí èèyàn tí mo jẹ́ ń sìn. Ṣó sọ pé o ò fẹ́ gbọ́ràn, wàá mọ orí èèyàn tí mo jẹ́. Dúró o.
Mọ́mì.
Yálà ìyá ìwò ló ń pè. Dúró dè mí.
Tiwátọ́pẹ́, mo fẹ́ fi orin kékeré kan sí ẹ létí.
Sir.
Ọmọ tó mọ̀yà rẹ lójú o, ó ṣì ní ó tọmọ náà pa. Ọmọ tó mọ̀yà rẹ lójú o, ó ṣì ní ó tọmọ náà pa. Ìyá tó jìyà lórí ẹ, bàbá tó jìyà lórí ẹ, ọmọ tó mọ̀yà rẹ lójú o, ó ṣì ní ó tọmọ náà pa. Òṣì ò ní tàwọ́ ní tiẹ̀.
Àmín.
O ò ní bá wọn nọ́jà òṣì débi tó máa rà ní gbàǹjo.
Àmín.
Mo fẹ́ kó o comply pẹ̀lú mọ́mí ẹ̀.
Lọ́yà, ẹ mọ̀ kí mi náà kì í ṣọmọ burúkú. Ohun tó dé ló ní kó wá rí òun. Ẹni tí ọfà ìfẹ́ bá bá, òun ló mọ orófẹ́ lára. Lọ́yà, ìfẹ́ ó yóni lára ju oúnjẹ lọ. Ibi tí ìfẹ́ bá wà, ire gbogbo máa ń fibẹ̀ ṣe ibùgbé ni. Iná tí mojú igi tán, mọ́mì ní kẹ́ bá mi bẹ̀. Kán jọ kán jẹ́ kí ìfẹ́ adáni wáyé, kó wá sí ìmúṣẹ láàárín mi àti Oníkẹ̀dé. Kán jẹ́ ká máa gbé ní tọkọtaya pẹ̀lú ìrọ̀rùn, ẹ jọ̀ọ́.
Mo understand ẹ, but tá bá ní bí ètò ṣe gùn tó la ṣe máa dáná ẹ̀, á dáná sunlé o. Ẹ̀sọ̀ ẹ̀sọ̀ lejò ń gungi àgbọn. Mo fẹ́ kó o gbọ́rọ̀ sí mọ́mí ẹ lẹ́nu with enough patience.
Lọ́yà, mi ní mi comply pẹ̀lú wọn. Tí gọ̀ǹtọ̀ máa ń wọn ò régún, egungun ò rí gọ̀ǹtọ̀. Tí mò ń bá ti ready láti comply pẹ̀lú mi, èmi náà ti ready láti comply pẹ̀lú wọn. Àti tí òjì bó olóòṣà lọ́wọ́, ó kú bá abẹ́lẹ́ni tó máa bọ̀. Ikú nìkan ló lè gbàṣọ lára ewúrẹ́. Ikú nìkan ló lè yèmí àti Oníkẹ̀dé.
Ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, òṣì ni ó tọmọ náà pa. Ìyá tó jìyà lórí rẹ̀ dákun gbọ́ sí lẹ́nu o. Wọ́n rí jù wá lọ o, wọ́n rí jù wé lọ o.
Yes, come in.
Good morning, ma.
Morning, how are you?
I'm fine, ma.
Kí ló ṣẹlẹ̀?
Any letter ni, ma?
Lẹ́tà. Láti bo?
Ah, mi ò mọ̀ ma, ó dà pátá lọ management ni.
Management.
Yes, ma.
What is it all about?
I don't know, ma.
Okay. You can go. Sack letter. Ṣé mo ń lálàá ni àbí ṣojú mi ń deceive mi ni? Kò lè jẹ́ bẹ́ẹ̀ náà anyway. Mọ́mì, wọ́n fún mi ní sack letter ń bíṣẹ́.
Nǹkan tó deserve ló gbà yẹn.
Mọ́mì, nǹkan tí mo deserve ní company mọ́mì mi.
Ìjọba realize pé èmi mo ní ilé iṣẹ́ mi. Àṣẹ tí n bá dẹ̀ pa òun ló máa múlẹ̀. Nǹkan tí mo fi jù ẹ lọ òun mo fi wọ́n yẹn o.
Oh, so àjọmọ̀ yín ni.
Ah, tí wọ́n ẹ̀rín ẹ̀ pa mí. Ẹ̀rín ẹ̀ ó pa mí gan. Kí ló ti rí? Sample sì ni mo fi hàn ẹ́. Amẹ́yẹ bọ̀ lápò, òun béèrè pé ṣe funfun ni àbí dúdú. Ó jẹ́ farabalẹ̀. Tó bá farabalẹ̀ ojú ẹ̀ á rí mú.
Mọ́mì, ṣe fẹ́ gbọ́, tẹ́ bá lé mi kúrò lọ́fíìsì yín, iyò ní kẹ́ lé mi kúrò láyé. Ikú díẹ̀ nìkan ló lè yẹ mi àtọ́níkẹ́dẹ́. And kàkà kíkú bá jẹ sèse, a máa fi ṣàwádà dùnú.
Tiwa Tọ́pẹ́. Tiwa Tọ́pẹ́. O, èmi ló ń lérí sí àbí? Kò burú, à ń torí àjájà, àjà níta ló ń jà lẹ́kùlé òun. Kò burú ká máa wò ó. Bí kún ló lóko ni bí tàkúté ni, á jọ ṣojú èmi àti ẹ. Wọ́n ọmọ lásán ìkejì ajá ẹ̀.
Tí ọ̀rọ̀ bá rí báyìí, ó ní bá ṣe ṣe o. Ìjà tó ń bá mọ́mì jà yóò make sense rárá. A máa lọ bẹ mọ́mì ni o.
Wo, mo ṣe sọ̀rọ̀ sí mọ́mì yẹn ló dájú. Ṣé mo pàṣẹ ju mọ́mì ti pọ̀ jù ni? After all, alágẹmọ ti bímọ ẹ̀. Àìmọ̀jọ́ ló kù sí lọ́wọ́. Ṣáwọn fẹ́ fọkọ fún mi ni. Wọ́n mi lè bẹ̀ wọ́n. Mi lè bẹ̀ wọ́n mi láéláé.
Ṣo fẹ́ gbọ́? Ó máa lọ bẹ̀ wọ́n. Ẹnu tí ìgbín ẹ̀ tó fi bú òrìṣà, ó máa fi gbolẹ̀ wájú ẹ̀ ni. Kí ló ń sọ yìí náà? Ṣé kí n sọ tọ̀rọ̀ fún ẹ? O ò lè fi màmá mi ṣe màmá ẹ o. Ìyá ẹ wà lọ́tọ̀, tèmi wà lọ́tọ̀. Ó ti ṣẹ̀ wọ́n bó ṣe ṣẹ̀ wọ́n yìí, ó dẹ̀ ní láti lọ bẹ̀ wọ́n ni. Ah, má rojú pípọ́n mi o.
Níwọ̀ tí mo fọ̀rọ̀ lọ, ṣé wàá fẹ́ máa blame mi ní báyìí?
Má bínú náà. Ìwọ náà wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìyá ẹni ni ìyá ẹni. Ọmọ ló jẹ́ sí wọn. Jẹ́ lọ bẹ̀ wọ́n pẹ̀lú nǹkan tó ṣe fún wọn. Tó bá jẹ́wọ́ náà lọ́mọ ṣe rú ẹ̀ sí, ó ṣeéṣe kó dùn ẹ́ jù báyìí lọ. Please. Thank you dear. Mọ́mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo á bẹ̀ yín torí ọ̀rọ̀ tiwa ni. Gbogbo nǹkan tó bá ṣe fún yín, ẹ jọ̀ọ́ ẹ bá mi dáríjì. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mà.
Wo, màá kọ́lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà kí n tó wá fàbọ̀ fàdí ẹ̀. Kí ló dé? Wọ́n ní wọn ò fẹ́ lù, ó ní ọlọ́gbọ̀n àfi kó dárin. Ta ló fẹ́ bẹ́ẹ̀ gborin tó nǹkan? Mo ní o ò lè fẹ́ ọmọ mi. Ṣé dandan ni kò fẹ́? Ní òde báyàwó tiẹ̀ síwájú, kò yẹ kó náà wọkọ̀ ẹ̀ síwájú. Ó dáa o, mi ò fọmọ fún gold digger o. Mi ò fọmọ fólè, wáyàwó ẹ̀ síwájú. Ṣé dandan ni kò fọmọ mi ni? Ojú mi tí mo dì í, tí ò bá dìde kí n tó là, máa fọlọ́pàá gbé ẹ o.
Mọ́mì, mọ́mì, ẹ̀jẹ̀ jọ́nà ṣe bá ń bẹ́yìn látàárọ̀. Wọ́n sọ pé ọmọdé òkè mẹ́kọ̀ọ́ jẹ́ kó má ra lọ́wọ́.
Eléyìí ti ráwọ̀ lọ́wọ́ àbí? La ojú ẹ kó wò mí dáadáa, ó ò lè fẹ́ ọmọkùnrin yìí. Gbogbo ètò kan ṣe kan ó kàn ń pariwo lásán ní ò lè fẹ́ ọmọ yìí. Wàá wá ọkọ tiẹ̀ síwájú, ó náà máa wáyàwó ẹ̀ síwájú ni. Take your leave. Jáde kúrò nílé mi. Níbo ló dà?
Mo fẹ́ tẹ̀lé ni.
Ìwọ ń tẹ̀lé lọ. Ìwọ ń tẹ̀lé lọ. Oko parun ló ń lọ yẹn. Èmi ò lẹ́yìn sọ fún ẹ kókó má lọ. Ibi tó má padà dé bá mi náà lélẹ́yìí. Ohun tójú ẹ bá rí ń bẹ̀ wá padà wá sọ fún mi. Ìwọ onírànú abìnrin òṣì lẹ́sẹ̀ yìí. À ń sọ fún ẹ tí òun lónìí gbọ́ wá padà dé bá mi ń bì.
Oníkẹ̀dé, má jẹ́ kí ọ̀rọ̀ mọ́mì kó rẹ̀wẹ̀sì ọkàn báyìí. Ẹ má wo ariwo ọjà, ẹni tó bá fẹ́ bá nájà ni kò wò. Aago ẹ ló máa dádì ẹ̀mí gbẹ̀yìn.
Àwọn Yorùbá sọ wípé aya burúkú ṣe fẹ́. Àna burúkú ni ò ṣe ni. Ìwọ sọ pé ká fẹ́ra wa, ká fẹ́ra wa. Tá a bá padà fẹ́ra wa tí mọ́mì ò bá nífẹ̀ẹ́ sí bọ́n ṣe nífẹ̀ẹ́ sí, ṣé wọ́n rò pé kò ní lẹ́yìn ni?
Kò lè lẹ́yìn. Ṣé o mọ̀ pé bọ́rọ̀ bá ṣe ń pẹ́ ńlẹ̀ sí ló máa ń gbọ́n sí ni? Mọ́mì náà inú wọn tó ń le, as time goes on inú wọn máa lọlẹ̀. Ẹ́ mo kò fẹ́ kó kó rẹ̀wẹ̀sì ọkàn bá ara ẹ̀ ni. Jọ, ọmọ kan tó ṣẹlẹ̀ ni pé màá bẹ́ẹ̀ get àwọn owó kan.
Mo kí iṣẹ́ tèmi náà ṣe, mi ò fọwọ́ mẹ́wàá jẹun. So tí má ti bẹ́ẹ̀ gẹ́ ẹ̀tẹ̀ wá fi start business. Ení tere èjì tere ara ẹ̀ náà ni. So èmi náà padà lọ ṣe professional course mi.
Mi mọ nǹkan tí mo fẹ́ sọ sí eléyìí tí ó ṣe tuntun sọ sílẹ̀ fún mi, torí pé gbogbo ìgbà náà ló ń ṣe. Òun fẹ́ kí n banújẹ́, òun fẹ́ kí n ronú fún nǹkan kan. Mi ò mọ ọjọ́ tí wọ́n dá mi, àmọ́ mo mọ̀ pé Ọlọ́run fúnra rẹ̀ mọ̀. Mo wá ń bẹ Ọlọ́run fún ọjọ́ náà tó jẹ́ pé òun fúnra ẹ̀ ló mọ̀, tí ẹ̀dá kankan ò mọ̀. Mo fi ń ṣe ìlérí fún ẹ pé mi ò ní fi ẹ́ lẹ̀ láéláé. Kò sí nǹkan kan tó fẹ́ lọ́wọ́ mi tí mi ò ní ṣe fún ẹ. Mi ò mọ bóbìnrin ò ṣe fẹ́ dáa tó, mi ò mọ tó kò lè ní lára. Kò sí obìnrin tí màá hàn náà tó ẹ tí màá fi kú láyé mi.
Oníkẹ̀dé, má ronú mo ṣe fún. Oníkẹ̀dé, Oníkẹ̀dé, wàá gbà.
Ọmọ tó nà ya rẹ̀ lójú o, òṣì ni ó tọmọ náà pa.
Oníkẹ̀dé ti kọ́ ẹranko lọ́gbọ́n, ó ti dẹ pàkútẹ́lẹ̀ láì da yẹ̀pẹ̀ bò. Ẹni gbá babaláwo ní kò ní. Àlákàlà ò ní jẹ́ kó sùn. Fún ara ọlọ́kùnrin ní fẹnu rẹ̀ pé kú. Àkísà tó bá dágbére àkìtàn, ìgbà abẹ́rẹ́ kan ò lè mú dúró.
Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lámọ̀ o, kò sẹ́ni mọ ìgbà rẹ̀. Ibi tá a já sí làwa ò mọ̀ o. Ibi tá a já sí làwa ò mọ̀ o.
Kí ni mo lè ṣe fún yín o?
Ẹ àwa bẹ́ẹ̀ lálejò ni.
Bá mi lálejò. Bá mi lálejò. Ṣé kò sí?
Ńgbà tá a ní àgọ́ onílé táàbò onílé àjókòó àmọ̀pọ̀kè ló ti máa yọ sí wa. Àbí.
Mi ò rójú èrè ni mò ń sọ fún yín.
Wo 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 ọ̀gá. O fẹ́ mọ̀ wá.
Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ bá wa.
Down.
Ẹjọ́
Ìwọ. O fẹ́ mọ bá ṣe jẹ́ àbí? Bẹ̀rù de change làwa tó ń wò yìí. Wọ́n dẹ̀ ti exchange ẹ̀mí ẹ̀ pẹ̀lú raw cash fún wa. Ìwọ ń bọ̀ ń sálẹ̀, o dúró lé àwa lórí àbí? O rò pé sẹ́ẹ̀tì ni wá, o yá wèrè, o tún fọwọ́ bojú. Káàkúrò lójú, káàkú. Ilẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́.
Jẹ́ kó mọ̀.
Wo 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 jẹ́ sọ fún ẹ, wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀.
Ta ni mo ṣe, ta ni mo ṣe jọ?
Tó bá dọ́dọ̀ oníbodè kó máa lọ béèrè gbogbo ẹjọ́ wèrè tó ń béèrè lọ́wọ́ àwa yẹn. O ti gbọ́.
Àlàyé wa tó bá lọ gbọ́ díndán lásán, orí ẹ̀ fọ́ nìyẹn o.
Ah, ẹ má dín dán mi, ẹ jọ̀ọ́, ẹ fún mi láǹfààní ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́ tó lọ.
Kí ló fẹ́ fi ṣe?
Ìyàwó mi ni mo fẹ́ pè.
O tún ṣì láìkí obìnrin pẹ̀lú kọ̀ǹdíṣọ́ tó wà yìí.
Orí olórí burúkú bọ́ ìṣàbá olórí burúkú ayé àtọ̀run.
Ah, ok, àlàyé yẹ ká fún chance wò.
Ọba ọ má máa fọmọ kan chance, irú ọ̀rọ̀ wo ló fẹ́ máa pàfà.
Jẹ́ ká fún chance, ó ṣeé ṣe kó jẹ́ pé lásán ọ̀rọ̀ tó fẹ́ sọ ẹ ọ̀rọ̀ gbẹ̀yìn kó wúlò fáà náà, ó mọ̀. Ó yá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ Ẹ jọ̀ọ́, mi ò lè yọ̀bọ, mi ò lè kó bọ́ sápò.
O fẹ́ yọ̀bọ. Ibo ló ń ti yọ̀bọ lẹ́ẹ̀kan kì í ṣàpò.
Mi lè fi bọ́ sápò, ẹ jọ̀ọ́ tó lọ.
Ó yá, sáré máa pè kí máa wẹ̀. Sáré máa pè. Ó yẹ ká jẹ́ kí wèrè lo fóònù rẹ̀.
Bàbá, sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
O fẹ́ máa gbà.
Mi ò Mi ò lò, mi ò lò, ẹ jọ̀ọ́.
O fẹ́ yọ̀bọ.
Gbàgbọ́ pé lọ́dún ẹgbẹ́ sísè kó dá mi lọ.
O fẹ́ yọ̀bọ.
Kò sáré kó o.
Mo ṣe ń wo ẹ gan, inú ẹ ń bí mi, o bó ṣe gùn àfi bíi python.
Ẹ wo ọ̀nkú, ẹ bá mi unlock ẹ jọ̀ọ́ tó lọ.
Olórí burúkú ni ẹ o.
O tún rán bọ̀dá ẹ ń ṣẹ́, o gbéṣẹ́ rán bàbá ẹ.
Hello? Ta ló sọ̀rọ̀?
Hello díẹ̀.
Kí ló tó ṣe lọ fóònù ẹ̀?
Mo fẹ́ surprise ẹ nítorí ọ̀la tó jẹ́ birthday ẹ. Wo jọ̀ọ́ lọ, wo bí kò sí ọ̀kan tó ṣẹlẹ̀, kò sí ọ̀kan tó ṣẹlẹ̀, má wọrí, má wọrí, jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Jọ, mi ò ní time tó pọ̀. Wẹ́ a ní mo ti kọ́lé kan fún ẹ ní níbi side estate wa ní ọ̀dọ̀ wa nísàlẹ̀ ọ̀dọ̀ wa yẹn. Tó bá ní lọ́ọ̀yà ọmọ explain fún ẹ, mo dẹ̀ tún ti ra mọ́tò kan náà fún ẹ. Nítorí ó possible kí n má rí ẹ lọ́la tó jẹ́ birthday ẹ, jọ̀ọ́ tó lọ.
Ìwọ ọmọkùnrin yìí lòun sọ fún mi láti jọ yìí. Ó yá, òkè, gbé fún fọ́tò wájú ẹ̀, gbé fún wọn.
Kí gbé fún ọ, wọ́n ní kí gbé fún yẹn jọ.
Yẹn náà ṣé orí bá ti ń gbẹ́dùn bí báyìí? Lóṣì ní ẹṣin yẹ kó parí ṣé nítorí pé mo bẹ̀ kẹ́ òun bí báyìí kó sí lọ́jọ́
Street lásán làwọn ọ̀dẹ̀ yìí bọ̀ payọ́ ti payọ́ nìyẹn o.
Ọjà wèrè nínú ọkọ̀ ṣáà yìí wà.
Ok, olórí burúkú ń bọ̀ yìí o.
Ayé òní dá máa gbọ́rọ̀ wèrè tó ń sọ.
Ẹ wo ayé ìbàjẹ́, ọ̀rẹ́ ọ̀gá wọn pè wọn fún ọ̀rẹ́ ọ̀gá wọn pè wọn bíbí mi mo bí wọn tó ọ̀rẹ́ ọ̀gá ìdí tí mo fi ní kí wọ́n wọlé ní ìrìn ayé mi ti bàjẹ́, èmi ti ta pátápátá.
Oníkẹ̀dẹ̀, oníkẹ̀dẹ̀, oyè jẹ́ gbé lọ sí hospital, oyè jẹ́ gbé, ẹ bá mi gbé wẹ̀rẹ̀.
Èmi bàjẹ́ táyé mi ta.
Oníkẹ̀dẹ̀.
Ayé ti bínú kọ̀, wọ́n ti dákọ́ sómi.
Ẹ fi kàn ń lẹ̀.
Ayé ti wọ́n ti bínú yọ, wọ́n ti dàyọ̀ nígbà. Ọ̀la ló yọyọ mẹ́tẹ̀. Mo fẹ́ surprise ẹ gẹ́gẹ́ bó ṣe sọ.
Darling. Baby, thank you so much. O ṣé gan, mo appreciate gbogbo effort ẹ lórí mi. Bó ṣe ń lọ tó ń bọ̀ torí mi náà ni, torí ọ̀rọ̀ birthday mi, o ṣé gan, mo appreciate ẹ.
Ó ṣe gan dẹ́. Mo wá promise ẹ pé ti next year ó máa jù báyìí lọ. Ó ṣeé ṣe gan kó jẹ́ pé a ò ní ṣe ní country yìí.
Àmín. But darling, secondly, ṣé o mọ̀ pé birthday yẹn sìn bó ṣe ń plan ni mo mọ̀ ń pa ẹ̀, then gift tó fún mi mo mọ̀ ń pa ẹ̀. Mo like ẹ̀ pé mi appreciate ẹ̀, mi fẹ́ kó misunderstand me. But kánú lè bá mi ṣe ní surprise way bí mo wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ibi tí mi expect kò lè wá bá mi kàn ní, "Ah, darling, come have your khaki." Ọmọ bóyá máa rí ìnáwó máa ní, "Ah, okay, love it go, okay, love it go." So tó bá lè ṣe ní surprise way fún mi, mo bá appreciate ẹ̀ mọ́. Mo like surprise things gan.
Mo ṣẹ̀ṣẹ̀ ń mọ̀ ẹ́ mọ́ ẹ ni o. Nítorí pé gbogbo nǹkan tá a lọ ṣe àbí gbogbo nǹkan tá a ṣe, àjọṣe lóòótọ́ ni. Gift tí mo rà fún ẹ, ìwọ ló náwó sí tó ń ẹ̀ ń bẹ́ẹ̀ tó lélẹ̀ ló fẹ́ mú. Ohun tó ń sọ ní ìsìn ni pé gbogbo nǹkan tí n bá fẹ́ máa ṣe fún ẹ, mo gbọ́dọ̀ máa surprise ẹ pẹ̀lú ẹ níbi nǹkan gbọ́dọ̀ máa dédé ṣe, àbí?
Exactly.
Tó bá jẹ́ wípé o like pé kí n surprise ẹ nínú nǹkan tí n bá fẹ́ ṣe fún ẹ sìn ni, ah, ó ṣẹ̀ṣẹ̀ sọ ni, mo ṣẹ̀ mọ̀ ni. Àmọ́ promise mi ní next year mo máa yẹ lọ.
Oh, thank you.
Ní báyìí, a máa wá gé kéèkì yìí nígbà tí a bá ń pe orúkọ celebrant. T
T I W A T O P
I W A T O P E.
Ẹ ṣé gan. I really appreciate everybody gan fún ìfẹ́ tí ẹ ní. Mi lè sọ bí inú mi ṣe dùn tó lé ní ọjọ́ birthday tèmi gangan. Mi ò fẹ́ rò pé ó wà special bíi ti tèmi, and that is why tí mo fi wá àwọn tí mo mọ̀ pé special nínú life ẹ̀ láti pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan láti wá síbí. Mo dúpẹ́ fún yín pé ẹ honour invitation mi. Thank you so much. Wálé, thank you. Ẹ ṣé gan. Ìtúbà tó kàn á ready láti ṣe.
DJ.
Come on, let's do it. Yeah.
Ní mò ń kọ́ fún ẹ, ó kúrò ẹ̀jẹ̀ mi. Àwọn ẹni tó ń supervise ilé yìí.
Oh, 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 kí ló dé?
Ọwọ́ ẹni mọ́tò tí mo fẹ́ fún ẹ lọ́la wà.
Kí ló dé tó fọ̀rọ̀ pamọ́ fún mi? Onígẹ̀dẹ̀, òkè, ó dáa, ọmọbìnrin tó wá ẹ wá sílé ìgbà tí mi ò sí nílé kọ́, tó bímọ fún ẹ síta ńkọ́?
Nínà ni
Tina!
àbúrò mi pè mí kó lọ sàbújá. Ó fẹ́ kí oṣù ọ̀tẹ̀ kó wá sọ̀dọ̀ nítorí ìjà tó wà láàrin yín ni mo ṣe sọ fún ẹ.
Mo fọwọ́ ara mi ṣẹ́ra mi, mo gbàmọ̀ràn ẹ̀ka. Onígẹ̀dẹ̀! Onígẹ̀dẹ̀! Ọ̀nkú, ẹ̀gbin kan ló ta lé mi. Mo jẹ́ fẹ́ kí bá mi gbọ́n ẹ̀gbin náà dànù.
Ẹ̀gbin ta lé yín. Irú yín ilé ẹ̀gbin ta lé. Ayé ẹ̀gbin fẹ́ bàjẹ́ ni. Ẹ wo ẹ̀yin ẹ sọ̀rọ̀ ẹ̀gbin tó bá ta lé yín fáwa. Ṣé ráwa tẹ̀ ń wo yìí ọba gbọ́n ẹ̀gbin gbọ́n ẹ̀gbin ni wa. Àwa máa gbọ́n dànù.
Ẹ ṣé, ọkọ mi ló ṣẹ̀ mí, ó fìyà jẹ mí.
Ọkọ lé àbí tìta.
Ọkọ lé mi gangan. Mo jẹ́ fẹ́ kí bá mi dá síríà fún.
Ẹ sọ nǹkan tó kọ yín ṣe fún yín gangan ká lè mọ̀ jìyà tó tọ́ àti tó yẹ tá máa fi jẹ́.
Ẹ wo, nǹkan tí mo ṣàfẹ́ ni pé mo fẹ́ kí bá mi ránṣẹ́ kó lọ kó gúnyán láyé kó lọ gbọbẹ̀ lọ́rùn.
Iṣẹ́ dé torutoru nìyẹn o.
Ká pa wọ́n nìyẹn.
Ẹ ń jọ bẹ́ẹ̀ náà.
Wà kò sí wèrè àwọn ṣe.
Ẹ kò lè náà, kò ń ṣe gbogbo yẹn náà a ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Kò sí ní tá a lè ṣe yà. Ìgboro lọ̀gá.
Ká pààyàn lẹ́wọ̀n sọlẹ̀ tètè lọ straight ẹ gbóró ní ó máa ná yín lówó o.
Ìgboro lọ̀gá wà. Kò mọ bóyá ṣẹlẹ̀.
Ẹ wo, owó kékeré ni towó.
Tó ń ṣe owó kéékèèké ni mò ń sọ o. Ní tí mò ń sọ nípa ná yín tó ₦2 million o.
Any amount tẹ́bíṣà ti ṣe nǹkan tí mo fẹ́, máa fún yín lówó.
Olórí burúkú ni ẹ. Mo ṣáà ti sọ fún ẹ. Ó yẹ ká ti rebrand ara wa ọdẹ ní ẹ. A ti ṣéǹjì owó yẹn gàrí 3 million là ń gbà fún.
Ẹ wo, tó bá jẹ́ 3 million náà ni máa sàn.
Ó báwo ló ti máa ń ṣe bí wèrè báyìí? Ṣé bá sọ ní pé lọ́sẹ̀ tá a fẹ́ mú yo àti yín owó sókè a fẹ́ sọ di 3.5.
Mo ti gbàgbé.
Aṣọ náà.
Ṣé 3.5 náà tún ni? Màá bá yín pajú ẹ̀ dé. Máa fún yín 5 million. Tó bá ti ṣe nǹkan tí mo fẹ́ fún mi.
Ṣé ká pa ẹ̀yìn náà ni?
Ẹ má pa mí.
Wèrè ni ẹni tó bá pọ̀n báwo la ìfẹ́ rówó gbà.
Ara mi bù máa ṣọ ni.
Àmọ́ ẹ̀kọ́ bú máa ṣọ. Báwo la ìfẹ́ ká bẹ̀rẹ̀? Nítorí tẹ́ bá fẹ́ rókù ẹ̀ ká lè ọ̀pá sọ́nà tó jìn ni o.
Tó ẹ ká a lè tún sún.
Bọ̀dọ̀ ẹgbẹ́ fẹ́ rókù ẹ̀ ẹ̀yẹn kò fáwa ní píkṣọ ẹ̀ àwòrán ẹ̀ pé ẹni tó fẹ́ parí tẹ́ bá ti fún wa ibi tó máa ń dé sí, ibi tó ń jókòó sí, ibi tó máa ń lọ, ibi tó ti ń bọ̀, ẹ̀fẹ́ tó kulẹ̀.
Details. Sọ àlàyé máa fàròyé sí ọjọ́ òla máa gbowó.
Ẹ wo, ẹ má worry, màá get back sí yín, màá mú fọ́tò ẹ̀ wá àti owó yẹn.
Ó bẹ́tà, ó bẹ́tà, ọkọ yìí ti kú látàlẹ́ yìí lọ, ẹ̀yin ò tí ì máa gbóòórùn kú.
Ṣé owó lẹ wá fẹ́ ni àbí check?
Owó gangan.
Ìjẹ́ kí bá wo ẹwọ́ làbọ̀rọ̀ sí ẹ̀ máa lọ tò ẹ kó wá bá wa ní kíkú wọn lè yá.
Ẹ ò bá yé wa, kò síkú tí yóò sí lọ́wọ́ wa o, ikú pọ̀ ńlẹ̀. Ẹ chúùsì tiyín ni bó ṣe wà yẹn, a lè gún lọ́bẹ, a lè gún báírò, a lè gún screwdriver, a lè ṣaláàkẹ́, a lè lugi mọ́, a lè yín lọ́rùn.
Ẹ̀rọ má sọ oníbọn o, oníbọn yẹn lé o, má sọ yẹn fún wọn o.
The point and kill ní kú lọ́dọ̀ wa o, ẹ̀ náwó sírùkú tẹ́ fẹ́ ni.
Ok, kò sí problem, màá mú dátà lẹ̀ wá pẹ̀lú owó yẹn.
Ẹ ní sórí burúkú Ọlọ́run.
Ok, ẹ jẹ́ ń fọ̀rọ̀ yín mutí ọlọ́ọ̀.
Ah, olórí burúkú lọkọ yín yẹn o. Ṣé máa fìyà jẹrú yín? Ah.
Ọkọ yìí ti kú. Yé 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 yé, mo kú mo kú mo kú mo kú ẹlẹ́kọ̀ọ́ká ẹ̀yin ni.
Oníkẹ́dẹ́. Oníkẹ́dẹ́! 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 Àjọ ọ̀la ni o! Àjọ ọ̀la ni! Oníkẹ́dẹ́! Àjọ ọ̀la ni! Ẹ bá wọ̀ mí! Oníkẹ́dẹ́!
Ẹ wo ìgbẹ̀yìn o.
Ẹwọ ẹwọ, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́ ọ̀gá.
Ẹni ló máa ẹ̀ tó bú sẹ́kún, ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá.